Akérèdọ́lù kọ̀wé sáwọn aṣòfin, ó lóun fẹ́ẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Gómìnà Rotimi Akérèdọ́lù ti kọ lẹ́tà sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo nínú èyí tó ti fi èròǹgbà rẹ̀ láti wọṣẹ́ padà lẹ́yìn bíi oṣù 3 tó ti gbé ìjọba fún igbákejì rẹ̀, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwà, nítorí ara rẹ̀ tí kò yá. Ní ìbámu pẹ̀lú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn gómìnà Richard Ọlátúndé fi síta lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yìí, ló ti ní Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 ní Àkẹ́tì ti dé sílé rẹ̀ tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù yìí kan náà ló ní ó ṣèpàdé àkọ́kọ́ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀ nílùú Ìbàdàn yìí. Ọlátúndé ní olórí àwọn aṣòfin Ọládìtì Ọlámídé ló ṣáájú àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù, nígbà tí igbákejì gómìnà Lucky Ayédàtiwá kó àwọn ìgbìmọ̀ ìjọba rẹ̀ lọ pàdé ọ̀gá wọn. Amòfin tó ń ṣojú àwọn èèyàn ẹkùn àríwá ìpínlẹ̀ Ondo nílé ìgbìmọ̀ asòfin làbújá, Sẹ́nẹ́tọ̀ Jídé Ìpínṣàgbà ló kó àwọn sẹ́nẹ́tọ̀ ẹgbẹ́ rẹ̀ lọ. Ọ̀nàrẹ́bù Augustine Ògbésètọrẹ ló kó àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ̀ lóyè sòdí lọ, tí alága ẹgbẹ́ APC nípínlẹ̀ Ondo Adé Adétìmẹ́yìn náà sì ṣáájú àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún lọ pàdé arákùnrin nìbàdàn. Ó ní nínú ìpàdé ọ̀hún ni Akérèdọ́lù ti fún Ọlámídé tó jẹ́ olórí àwọn aṣòfin ní lẹ́tà nínú èyí tó ti fi èròǹgbà rẹ̀ láti padà síbi iṣẹ́ lẹ́yẹ òsọkà hàn. Ẹ̀dà ìwé yìí ló ní Àkẹ́tì tún fún Ayédàtiwa tó jẹ́ igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà òfin. Ó ní gómìnà dúpẹ́ púpọ̀ fún àdúrà àdúrótì pẹ̀lú gbogbo akitiyan wọn láàrin àsìkò tí òun fi ń gba ìtọ́jú nílẹ̀ òkèèrè, àti pé ìdí nìyí tí òun fi pinnu láti kọ́kọ́ bá wọn ṣèpàdé nílùú Ìbàdàn ṣáájú pípadà sẹ́nu iṣẹ́ òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde míì tó fi síta fúnra ẹ̀, Ọ̀nàrẹ́bù Ọlámídé ní lóòótọ́ ni lẹ́tà gómìnà Akérèdọ́lù ti tẹ òun lọ́wọ́ ní ìbámu pẹ̀lú abala 90 ìwé òfin Nàìjíríà. Ó ní ohun tí Àkẹ́tì sọ sínú lẹ́tà náà ni pé òun ṣetán láti bẹ̀rẹ̀ iṣẹ́ òun padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo láti ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún yìí, tí àwọn aṣòfin sì ti fọwọ́ sí i. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.